Ọpẹ́ o, wọ́n ti fún Alápinni Òòṣà ní mọ́tò bọ̀gìnnì. Bẹ́ẹ̀ ṣe ń ka ìròyìn yìí, inú ìdùnnú ńlá ní àgbà òṣèré tíátà ilé wa ní Ganiu Nafiu, ẹni táwọn èèyàn mọ̀ sí Alápinni Òòṣà wà. Kò sóhun méjì tó ń pa òṣèré yìí láyọ̀ ju ti mọ́tò Toyota Sienna 2007 model kan tí ọmọ orílẹ̀-èdè yìí kan, Ẹnu Ọpẹ́, tó fìlú òyìnbó ṣebùgbé fi ta á lọ́rẹ. Aláròye gbọ́ pé ẹnu owó dídá kan báyìí tí gbajúmọ̀ adẹ́rìn-pọ̀ṣónú ní Kàmọ́ ń bẹ̀bẹ̀ fún lọ́wọ́ ni wọ́n wà tí owó ọ̀hún sì ti lé ní mílíọ̀nù 3 náírà, 3.7 million, kó tóó di pé Ẹnu Ọpẹ́ pé Alápinni lórí fóònù rẹ̀ tó sì fi mọ́tò bọ̀gìnnì ọ̀hún ta á lọ́rẹ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 7 oṣù keje ọdún 2023 yìí. Nígbà tó ń fi ìdùnnú rẹ̀ hàn sí oore ńlá tọ́lọ́run ọba ṣe fún un yìí ni bàbá náà ti sọ pé oore òjijì, oore ńlá tí Ẹnu Ọpẹ́ fi ta mí lọ́rẹ yìí jọ mí lójú gidi. Mi ò lérò pé èmi pàápàá lè gun mọ́tò lọ́dún yìí rárá, ṣùgbọ́n rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba. Mò ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ti ń dáwó mọ́tò náà jọ fún mi tẹ́lẹ̀ kó tóó di pé Ẹnu Ọpẹ́ fi mọ́tò ta mí lọ́rẹ báyìí. Inú mi dùn gidi sí gbogbo yín pátá, ìyẹn gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń dáwó ọ̀hún jọ pé ẹ fẹ́ fi ra mọ́tò fún mi. Iná kò ní tán owó yín lágbára Ọlọ́run ọba. Síwájú sí i, gbajúmọ̀ òṣèré náà tún dúpẹ́ gidi lọ́wọ́ alàgbà Kàmọ́, ìyẹn adẹ́rìn-pọ̀ṣónú kan tó wà nídìí ètò owó náà. Ó ní bí n bá sọ pé ohun tí Kàmọ́ ṣe kò dùn mọ́ mi nínú, irọ́ ńlá ni mò ń pa. Ọpẹ́lọpẹ́ Kàmọ́ lára mi fún ti mọ́tò náà báyìí. Òun ló kọ́kọ́ sọ fáwọn olólùfẹ́ mi gbogbo àtàwọn tiẹ̀ náà pé kí wọ́n dáwó mọ́tò jọ fún mi lẹ́yìn tí wọ́n ti ra mọ́tò fún bàbá Lálùdé tán. Kò sì pẹ́ rárá tí wọ́n bẹ̀rẹ̀ sí dáwó jọ fún èmi náà. Owó ọ̀hún tiẹ̀ ti rìn dáadáa kó tóó di pé Ẹnu Ọpẹ́ fi mọ́tò Sienna ta mí lọ́rẹ. Mi ò ro tàwọn kan tí wọ́n ń sọ̀rọ̀ rúnrún lẹ́nu rárá o. Ohun kan tí mo mọ̀ tó sì dá mi lójú ni pé mo rí àpẹẹrẹ pé àwọn kọ̀ọ̀kan mọ rírì akọ iṣẹ́ tá à ń ṣe ni wọ́n ṣe gbà láti dáwọ́ ọ̀hún jọ fún wa kó tóó di pé Ẹnu Ọpẹ́ ṣẹ̀ṣẹ̀ fi mọ́tò náà ta mí lọ́rẹ báyìí. Ohun tó bá wẹ lẹ́nu ni kó máa wí pẹ̀lú mọ́tò tí wọ́n fi ta mí lọ́rẹ yìí. Pẹ̀lú bó ti ṣe jẹ́ pé kì í ṣowó táwọn aráàlú ń dájọ́ tẹ́lẹ̀ ni wọ́n fi ra mọ́tò náà fún gbajúmọ̀ òṣèré yìí, Kàmọ́ sọ pé ṣe lòun yóò pín owó táwọn aráàlú ti ń dájọ́ tẹ́lẹ̀ fún bàbá náà láàrin òun pẹ̀lú Lálùdé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.